Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run. Ìka tó bá ṣẹ̀ òun lọ bá gé. Ẹni ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ láyé, ẹ má jẹ́ á rí bí opportunity láti fi fèsì ẹni tá a láwọ̀ tẹ́lẹ̀, àbí láti wò pé àwọn opportunity kan ní tí fi bá jà. Káwá sọ yíhun di tí a máa wá fà láàrin ara wa àbí tá a máa gbà. Sẹ́ẹ̀rí ọba tó ní wá ní torí Ọlọ́run, òun ni ẹjẹ́ gbọ́ Ọlọ́run yé dáadáa o. Ọkàn lọ́lọ́run máa ń wo, kò sí tọ́kàn pẹ̀lú eré àwọn yìí. Ọkàn lọ sí Suratu Maida, ọkàn yìí ní wò, ọkàn lọ́kàn Ọlọ́run o, kò sí tọ́kàn Ọlọ́run pẹ̀lú eré àwọn.
لا يؤاخذكم الله باللغو في أيمانكم.
Ọba tó dá wa lọ́sọ̀rọ̀ yẹn o, dákun gbọ́ dáadáa o.
لا يؤاخذكم الله باللغو في أيمانكم.
Ìtumọ̀ rẹ̀ ní káwọn orí ọ̀rọ̀ tẹ́ sọ tẹnu rí yín. Ọlọ́run lémi Ọlọ́run ọ̀yọ́ba abúdé mi yìí nígbà yín mú pẹ̀lú ẹ.
ولكن يؤاخذكم بما عقدتم الأيمان.
Àkádìtù. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tẹ́ ẹ fi rinlẹ̀ pé nínú ọkàn yín pé bó ṣe rí nù lèmi Ọlọ́run ó mú yín sí. Ńgbọ́ Ọlọ́run ọba mú wa lérí ọ̀rọ̀ ta àsọgbọ́n ọ̀rọ̀ tẹnu kọ tó ré ó lé ewu tẹ̀yìn èèyàn. Dákun ṣe sùúrù. Gbogbo àwọn tó ṣe kí ní wàláì bí wọ́n ṣe ń táàgì fọ́tò mi máa inú ìtí mọ̀ kàn wò ní pé à ẹ má jẹ́ asábòsí. Ọ pọ́síbù ọmọ yìí lè jẹ́ ọmọ kéwú wa níbo táwà dìnnà yẹn lónìí pé ìsọmọ kéwú wa ni. Ìtàkàn máa wí ní pé àkọ́ délé yìí wo kò délé kéwú mi rí, kì í sọmọ àmọ́ ní. Kódà kọ̀ wá márkásì lùúmù tí ń já gègé. Ẹlẹ́ẹ̀kejì, kìí ṣe mùrídí pé àwọn súfí, àwọn Tìjàní, àwọn súfí náà ọwọ́ wọn ló ti gbọ́wọ́, kìí ṣe mùrídí mi. Ó pọ́sibù kọjá mùrídí mo fẹ́ kọ́ sí ìdí màá wí náà pé èmi ọkọ yín wúlé yín wù ní sáwí o, kìí ṣe mùrídí mi. Ẹlẹ́ẹ̀kẹta, kò tún wá sínú fáàsì tí pósìtì wà sí mi. Ó lè mọ́jọ ọmọ kéwú kọ́ má jẹ́ mùrídí kọ́ wá bọ́ sínú olùfẹ́ tó pé gbogbo Facebook ẹ̀, gbogbo kílẹ̀ ń pè é, TikTok ẹ̀, ó kí ìpàdé òkun bẹ́ẹ̀ pé abájọ tí fi pósìtì ẹ̀ kò sí bẹ́ẹ̀. Ẹ̀kẹrin, ìwà mọ̀ rí, kìí ṣe tèébú, wàláhì mi ọ̀mọ́ kò tún náà àwọn tọ́lọ̀ ní ká pàdé ara wa. Nígbà ṣẹlẹ̀ṣẹlẹ̀ àyànjọ pé ẹ ọmọ ìsàlẹ̀ báyìí níbi báyìí, mo ní ìhín nílọrin náà sẹ́ẹ̀sì wádìí dáadáa pọ́mọ lọrin ni. Irú èwo ló ṣe yìí? Ẹni tí wàá mọ̀ rí kìí sọmọ kéwù mi, ìmọ̀ rí, kìí ṣe mùrídì mi, àìsàn alájọṣe, ọ̀rọ̀ wá ṣẹlẹ̀, ẹ wá gbé fọ́tò síbẹ̀. Ó dá àbòsí ni, àbòsí tó ga ni. Ṣe rí ọ̀rọ̀ sísọ látúnsọ yìí nìsín, bí a fẹ́ mú mistake 100 bẹ́ẹ̀ yóò mú. Kò sẹ́nìkan tó bọ́nú mistake ọ̀rọ̀. Àníyàn tẹ́dà bá fi sọ̀rọ̀ láwò, àníyàn tí a bá fi sọ̀rọ̀ náà lọ́lọ́wọ́ owó. Torí mo ti rí yí pé gbogbo àlàyé tí ń tá ìláṣẹ fẹ́ èèyàn ìtọ́wà náà ọkàn yín ẹ̀ sáfẹ́ gbọ́. Àìwá fẹ́ gbọ́ òun kó rẹ̀ ẹ̀sẹ̀ mi. Torí méjì ni mo pé àwọn èèyàn sí lọ́dọ̀ mi lérí ọ̀rọ̀ yìí o. Àwọn kan bẹ nísìn yìí tí ń ta wọn lára tí wọ́n fi ń bínú ni pé bọ́rọ̀ bá tiẹ̀ wá lọ́dọ̀ ẹlòmíì tí ì bá sàfàgbà àti ẹ̀lì forgive ẹ̀, àfàgbà ó ṣe sọ̀rọ̀ eléyìí tẹlòmíì nu ọ̀ndẹ̀ àfẹ́ ni. Ẹlòmíì sì ń tẹnumọ́rọ̀ yìí nípa àṣà tẹnumọ́ náà ni tẹ́lẹ̀ sọ pé sọ bẹ́ẹ̀ mọ́ ọ̀ndẹ̀ àfẹ́ ni.
لا يؤاخذكم الله باللغو في أيمانكم ولكن يؤاخذكم بما عقدتم الأيمان.
Ọ̀ndẹ̀ àfẹ́ ni kò dìjà, kò sì dàwárú, èyí ń kí ọ̀wà dìjà.
Àbẹ́wù ní ọwà àdàwárú torí ìrẹ́lòmí pààrọ̀ yìí, bẹ́ẹ̀ ní òsì rẹ́lòmí pààrọ̀ mi. Bí wọ́n ṣe wo òun pé sájẹ̀ destroy ẹ̀ kọ́sà kú ń bẹ́ẹ̀, ọfẹ́ destroy ààrẹ ni o. Ọfẹ́ destroy ààrẹ ni. Bẹ́ẹ̀ kọ́ Islam, bẹ́ẹ̀ bá ṣe bá Islam kọ́ òun, ìrẹ́lòmí pààrọ̀ yìí. Ọ̀gá mi máníájú rẹ̀ tí mo gbà, ó ní Allahumma hadi qawmi.
قومي فإنهم لا يعلمون. اللهم اهد قومي فإنهم لا يعلمون.
Méjì náà ni. Àwọn kan rẹ̀ yóò tó jẹ́ pé àfáàgbà ní ọwà sọ̀rọ̀ eléyìí. Ké gbẹ́lò mí ọmọ ń tà ń sọ, wọ́n máa dákun kó dẹ̀ ní tí ó bẹ̀rù Ọlọ́run, tí ò sin Ọlọ́run rárá rárá. Tó lè jáde kó ní wọ́n gẹ́rin èèyàn sínú kòtò, nínú pọ́ọ̀tù kí wọ́n máa ṣe lọ́bẹ̀ jẹ. Torí pé ìwówó ni, àbí wágbára ni, àbí wà nǹkan kan ni, a bà. Kó àbí ọ̀bẹ̀rù Ọlọ́run yọ̀dà kó ti gbé Ọlọ́run. Ká tó pàfà tọmọ kọ́là láwù kọ́là rọ̀ṣúlù, yóò sì láyà láyà láti bọ́ síta, yóò sì máa sọ pé ẹ gé ẹrin èèyàn, tó bá fẹ́ gé èèyàn, ó gé èèyàn. Irọ́. Mo sọ́wọ́ àti níjò ní mo ní ẹgbẹ́ kan ọ̀rọ̀, ìgbẹ̀yìn ọ̀rọ̀, ágé kó mẹ́ àárín ọ̀rọ̀, òun láàmú. Ṣé bí Ọlọ́run òwe lọ́lọ́run fi ń sọ̀rọ̀? Ṣé bọ́lọ́run sọ̀rọ̀ ẹ̀ tó jówe? Àbọ́lọ́run ọ̀sọ̀rọ̀ ẹ̀ tó jówe ni jàmá. Suratul Hujurat kọ́. Ọlọ́run sọ̀rọ̀ ẹ̀ tó jówe.
Okay.
Ẹ̀gẹ́tẹ̀ nísìn, Ọlọ́run òwe, òwe lọ́lọ́run fẹ́sùn. Ayuhibbu.
أن يأكل لحم
Ọlẹ́ iná sọ́nà, ibi tó ti bẹ̀rẹ̀ kọ́ wọn.
إن بعض الظن إثم ولا تجسسوا.
Ó dé ní.
ولا يغتب بعضكم بعضا. أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه. يا أيها الذين آمنوا.
Òwe ni. Alladhina amanu.
اجتنبوا كثيرا من الظن.
Ó ní ijtanibu kathira minan zanni. Ọ̀nà ẹ̀dákun, Ọlọ́run ní mo pè yín ẹ̀yin mùmínì, ẹ ti dẹni ọ̀wọ̀, ẹ ti dẹni tẹ́ ti mọ̀, ẹ ti dẹni abiyì, ẹ jìnnà sí apá kan àbádídá, minan zanni, kẹmọ kẹfí àbádídá.
إن بعض الظن إثم.
Ọlọ́run tó apá kẹmọ káfẹ́, ẹ máa dábàá, ẹ máa dábàá, ẹ máa kẹfí, ẹ máa fi mú fílẹ̀ káàkiri. Ọ̀n tó Ọlọ́run lápá kan rẹ̀, ẹ̀ṣẹ̀ mọ́ ní, ẹ̀ṣẹ̀ ní já sí.
ولا تجسسوا.
Ọlọ́run kí lẹ́ máa sọ̀rọ̀ àyín sí i.
ولا يغتب بعضكم بعضا.
Látàjá sàṣú, odidi odidi sàábà Umaru ń bẹ nínú ọgbà rẹ̀, òun mú àwọn èèyàn káàkiri, wọn arákùnrin wọn bẹ nínú ọgbà rẹ̀, wọ́n lọ rìpọ́ọ̀tù fún Umaru pé mutí. Wọ́n wá délé rẹ̀, kò sílẹ̀kùn, wọ́n á fo fẹ́ǹsì wọlé, wọ́n wá bá, wọ́n wá mú. Ó lé ẹ̀ mú un fún dájọ́, ó ní bẹ́ẹ̀ ni. Kí lòun ṣe? Ọtí lòun mú yìí. Ó ní nílé rẹ̀ àbílẹ̀ mi. Tí mo sílẹ̀kùnlẹ̀ tó fi wọlé, àkọ́kọ́ ti lù fi pé látẹ́lù lúbù yóò tángẹ́rà bù.
غير بيوتكم حتى تستأنسوا وتسلموا على أهلها.
على أهلها. Má wọlé ilé o, tí èmi bá yọ̀dá fún ọ.
تدخلوا بيوتا غير بيوتكم.
Ibẹ̀ Má wọlé onílé tí èbá ṣe lé rẹ títí tí wọ́n fi yọ̀dá fún ọ. Tí mo yọ̀dá fún yín pé ẹ wọlé, ìyìn sílẹ̀kùn, ẹ kan géètì mi, ìyìn sí. Ẹ wá fún fẹ́ǹsì wọlé. Ó ní ẹ ti kọ́kọ́ lù fi yí pé ẹ gbà yọ̀dá tí ẹ fi yọ̀dá fún tẹ́ fi wọlé mi. Òfin ẹlẹ́ẹ̀kejì tẹ́ wá lù ní yí pé.
ولا تجسسوا.
Ọlọ́run ní kí látàdí àṣàṣù. Kẹ́ ẹ máa tàdá ṣùṣù, kẹ́ ẹ máa wá tọ́ pé ara yín káàkiri, má wọ àká. Ọlọ́run ní.
ولا يغتب بعضكم بعضا.
Apá kan kó máa jẹ apá kan lẹ́sẹ̀, kó máa gbẹ̀yàn lẹ́sẹ̀ lẹ́yìn ẹ̀yìn rẹ̀, kó máa jẹ́ lẹ́yìn, kó lọ róòpù ẹ̀, ọ̀nà gbàjẹ́ rẹ̀ tí ń gbàjẹ́, kó competition, kó fi gbàjẹ́ lẹ́nu ẹ̀, ibi ìjọmọlúàbí rẹ̀ wà, kó róòpù rẹ̀ kí wọ́n gbà lọ́wọ́ rẹ̀, ibi orí rẹ̀ wà, kó dọ̀nà rú lẹ́yìn rẹ̀. Ọlọ́run ní kápá kan máa ṣe bẹ́ẹ̀ fápá kan nì.
أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه.
Ọlọ́run ní sẹ́ẹ̀ lè nífẹ̀ẹ́ sí ẹ̀yin èèyàn yìí.
أن يأكل لحم أخيه ميتا.
An yakula. Kò sí bó ṣe fẹ́ tù wọ́n náà ní tafsiri lè kọ́ àyàkúlà láàmàn kọ́ lọ́fẹ́ kọ́ máa jẹ ọ̀rọ̀ ọmọ àyá rẹ̀ lókùn bété mẹ́ta ẹran tó lọ́n wípọ̀ fẹ́ jẹ lókùn bété só ní ọrẹ́ sísàsùn ní ẹran rẹ̀ yìí ló ní ẹran ara yìí ló ní ọrẹ́ sísàsùn. Jíjẹ tó ń jẹ lẹ́yìn ẹsẹ̀ lẹ́yìn, tó ń ba tiẹ̀ jẹ́ lẹ́yìn, tó ń da tiẹ̀ rú lẹ́yìn náà lọ́lọ́run pòwe ìwé lọ́lọ́run fọ̀rọ̀ pa.
أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه.
Ayuhibbu ahadukum Fakaritumu.
وإن الله تواب رحيم.
Òwe lọ́rọ̀ Ọlọ́run. Gbẹ̀yìn ọba jẹ́ èèyàn yóò jẹ́ èèyàn, séèyàn káge sísàsùn ni. Gbogbo àwọn tí dé èèyàn ọ̀pọ̀lọpọ̀ bí ọ̀tí ẹ̀ jẹ́ gbogbo ìtẹ̀tẹ̀ nìkan mọ́lẹ̀ ga ni. Tí ọba jẹ́ gbogbo gbogbo ń kálukú náà ń jẹ́ ayín nù ẹ mọ tẹ́ǹsì. Bí n bá wá ṣẹlẹ̀, wọ́n ní àṣìsọ kò tó àsìgbọ́ pé Ọlọ́run má jẹ́ ká sì sọ, Ọlọ́run má jẹ́ kí ẹ̀sìn wọ́n sì wá gbọ́. Bí n bá wá ṣẹlẹ̀, táwọn bá wá ré, táwa mú bẹ̀ lọ́wọ́, wọ́n ní ẹ̀yìn ọba dé fíyàfà wa tí wọ́n tún dààmú bẹ́ẹ̀ ní ọba jẹ́ èèyàn láyé yọ́ jẹ èèyàn, bí wọ́n bá fẹ́ yọ́ kẹ́yìn sọ́lọ́hun ọ̀rọ̀ àtúnwájáde àtúnṣọ ẹni bẹ́ẹ̀ náà pọ̀ ọdẹ àmókò nǹkan mi jẹ. Gbogbo ẹ̀yin tí inú bá ń bí o ẹ̀ tọ́ pé èmi náà lẹ́ ń gbìjà yìí pé àgbàfẹ́sì kò yẹ kó wí bẹ́ẹ̀, ibi àgbàfẹ́sì o kò yẹ kágbàfẹ́sì kó wí adúrú tó tó léye. Mo á sọ fún yín lónìí, èmi náà mo tún bá yín sọ̀rọ̀ yìí pé èyí tí mo wí sẹ́ mo á tẹ̀lé yín pé kò lọ bẹ́ẹ̀, mo kò jẹ. Èyí tó bá jẹ́sẹ̀ Ọlọ́run foríjì mi, èyí tí bá ń bí ẹ̀yin náà ẹ foríjì mi, ẹ jára nǹkan mi, ẹ jára nǹkan mi, ẹ jára nǹkan mi, ẹ jára nǹkan mi, bí ẹ jára nǹkan mi, ẹ jára nǹkan mi torí Ọlọ́run. Ẹ dákẹ́ ṣe ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ilé kéwìlẹ̀ wọ ẹ fara yín balẹ̀ o. Ẹ jára nǹkan mi tá a fẹ́ rán mẹ́sìn pọ̀ dáadáa, tá a fẹ́ ṣe mẹ́sìn wà yìí pọ̀, ọ̀nà tá a gbà wúlò fúnra ara wa pọ̀, ọ̀nà tá a gbà rárá wa lọ́wọ́ pọ̀ kọjá eléyìí tá a gbédé tá a wá ń tó àṣírí Islam, à ń tó àṣírí ara wa ni. Bọ́ bá tara alé rẹ lọ́pọ̀ lónìí, ibo ló ti fẹ́ rí ìrà lọ́la mọ́?
لا يؤاخذكم الله باللغو في أيمانكم ولكن يؤاخذكم بما عقدتم الأيمان.
Kí ló lè? Ẹ dákun, kí ló lè? Ọba tó ní wánu ó lé ìtẹ́ àwọn yìí bá ré nínú ọ̀rọ̀ èmi Ọlọ́run ní gbá yín mú.
ولكن يؤاخذكم بما
Èyí tí gbá yín mú, èyí tẹ́ bá sọ, tẹ́ wá sọ fúnra ara yín ipe mo wí wọ́n láti sọ́kọ̀ àfúsàkùn. Kódà ẹlòmíì tó pọ̀ nú àìmọ̀ ìkẹtẹ́ tí mo wò èyí tí lágbájá jẹ́ èèyàn ní tàmàdó jẹ́ èèyàn ní ọmọ bó ṣe dèèyàn ayé ẹ̀ tọ́n jọ́ọ̀jì láti sọ́kọ̀ àfúsàkùn.
ولمن
Sọ ẹ má jẹ́ àtorí mídíà ìbá nǹkan jẹ́, ẹ má jẹ́ àtorí mídíà. Àìmọ̀ ẹgbẹ́ tàtà àyàn sẹ́ndì sí mi, ẹwọ́n tí lágbájá sọ mọ́ ní mi kí n bá wí. Tó mi ní ìwà kan, tó bá ṣe dáadáa fún mi jọ kan, tó bá ṣe aburú 100 fún mi, yìí máa fi dáadáa yẹyọ kan òun pádọ̀ rẹ lọ ni. Ṣéńjọ hàn náà sì mú fìtìrì tí gbogbo ẹni tó wá yọ̀ fún mi tí wọ́n ṣe kùbúrù tí wọ́n gbà mí yọ̀. Bí inú bá wá ń bí wọn lónìí tí wọ́n sì àsìgbọ́, tó bá ń sọ nǹkan mí ní tó àtòrí ẹ̀ bàjẹ́ ní mo ní kọ́lọ́hún bó ń sùúrù náà ni. Èyí kò sùúrù náà ní Ọlọ́run bó ọ̀sán ṣe dáadáa rí, kó ló lè tún dọ̀la kó tún ṣe dáadáa míì náà, Ọlọ́run ó pọ́n sùúrù náà ní tí wọ́n á bọ̀ jà ní àdúrà ní kọ́lọ́run ọpọ́n rẹ bí wọ́n ṣe múra kankan kankan kan, àwa náà ti múra nígbà tá ètò yìí.
إن الذين يحبون أن الفاحشة بالذين آمنوا لهم عذاب أليم في الدنيا والآخرة.
Ó ti tẹ́.
والله يعلم وأنتم لا تعلمون.
Èyí tí fi round up ẹ̀, ẹ dákun ẹ̀yọ́ máa kéwú, èyí tí fi dákun fún gẹ́gẹ́ bí ẹ̀kọ́ a ní tuntun tá a fẹ́ mú wa táwọn àfáà wa ti filẹ̀ náà lè á máa tọ́ ọ̀jọ̀gbọ́n àfáà kan tó sọ ní fi round up ẹ̀ fún yín o.
بارك الله بصري.
Lẹ́yìn ìmọ̀sọ̀ ìwọ tínú bá tún bí ọmọ tó kù wọ pẹ̀lú Ọlọ́run. Ìwọ pẹ̀lú mo ti dáwọ́ pẹ̀lú Ọlọ́run ọba pọ̀. Torí ọ̀rọ̀ ọ̀kan nù àwọn ọ̀jọ̀gbọ́n, mo rí ọ̀rọ̀ Sheikh Imran Eleha, ó ní kí èèyàn sọ̀rọ̀ lógójì ogún ọdún sísìn kí wá ní mistake ò ní sínú ẹ̀. Ọ̀lẹ̀ àkọ́ possible náà. Ìwọ̀ tó ń táwa fi dá táwa fi dá fọ́dọ̀ ọlẹ̀ nínú ọ̀rọ̀ ẹ̀sìn kò possible. Kódà tún sọ o lè torí kẹsẹ̀ tì mí. Dédé bí wà sí ṣe máa ń jọ́nà láti o ní ń fa nẹ́sù wa mọ̀ sùn.
Allah.
Nínú Kùránì lọ́fà nẹ́sù nígbà tí Bùnà Báàsì àyàtà kàpé wáyé já wíjà náà àgbà tó ń fẹ́ sọ̀rọ̀ òun tí wọ́n bí léèrè fi sí tó bá wà fẹ́ lọ sẹ́rẹ̀ tó ní òsí, ó ní tí ọjọ́ sí àyà òun lọ́ka. Ìgbà tí Bùnà Báàsì káyà òun tán, ó ní torí nígbà táyà yìí sọ̀kalẹ̀, omi ọ̀sọ̀kalẹ̀ násù omi ọ̀parẹ́, kò sí mi tọpa àyà òun rẹ̀ tá ànábì fi kú. Ọlọ́wọ́ ò sì mú mi ìwá lẹ́yìn rẹ̀ ń gbò ti lọ. Kò sí násù fáyà òun. Tó mistake ò lè sí fọ́lọ́hun. Àyìnbá kí ní bí násù wà màsù? Kí ní fà àfáà níbẹ̀rẹ̀ ayé wọn tí a bá kọ tíra bẹ́ẹ̀ ni wọ́n bá gùn ó tuntun kọ wọ́n tó kú. Ẹnì kò ní sọ fún tó fi rí pé mistake àwọn ibi eléyìí ni ẹ bá mi yọkù, ẹ bá mi fìyí sí i. Omi ò ti kú gan, àwọn ọmọ rẹ̀ wọ́n máa tún ṣe wípé èyí tí wọ́n wí bí ìgbà ìgbà ọgbọ̀ báyìí mọ́, wọn ò gbọ́dọ̀ bọ́ pé àfáà wa ló ṣe léléyìí, wọn ò gbọ́dọ̀ pé bàbá wa ló ṣe léyìí. Àwọn ọmọ ọlọ́wọ́ gbòòyìn láti rí, ọmọ kí ọlọ́wọ́ gbòòyìn láti rí. Ó kè Ọlọ́run èmú wa kó ń bẹ́, kò sì ní mú wa kó ń bẹ́, kò sì ní ṣe wá lẹ́ni tí ó sì ṣe tó láwọn tí ń tẹ̀lé wa tí ń wò wá pọ̀, àwọn tó sì fẹ́ ti wá pọ̀. Kọjá kárọ́ọ̀gì mi kankan má lè sọ yí pé arọ́ọ̀gì ìgbéraga tèmi ò débẹ̀ hùn. Bí ìbá lè sọ fẹ́ dá pé mo rọ́ọ̀gì, ìsì ìsà sọ fọlọ́hùn. Tó bá mà kó dùn wájú Ọlọ́run, kí ló dé tó dùn wájú èèyàn? Àníyàn tiwa kọ́nù lérí ìta wí, àmẹ́yìn níṣẹ́ àgbà. Nítorí wí náà nù, mo ní ìwé nǹkan mi máa bí jáwá bẹ́ẹ̀ ìjà síbẹ̀.
ما ننسخ من آية أو ننسها نأت بخير
Dáàbò fún lọ́tún dààmú mọ́.
لكل القول.
Ẹ̀yin ọmọ kéwù lẹ́nu yìí, ẹ̀yin ni mo mọ́rọ̀ yìí wá fún o. Ẹ má di blọ́gà o. Ẹ má di blọ́gà o. Ó ní lè kún lè kọ́ọ̀lì.
أجوبة ولكن
Kò sọ̀rọ̀ tí ò dé sí. Igbó ọ̀rọ̀ kan bẹ láyé kò dé sí. Bí ọ̀tí ẹ̀ ní lé sí lọ́dọ̀ Mùsùlùmí kọ́.
لكل القول أجوبة ولكن دليل الأكل أحيانا الصمت.
ولكن
دليل الأكل أحيانا الصمت. لكل القول أجوبة ولكن دليل الأكل أحيانا الصمت.
ولكن
إذا سب السليل رفيع شأني.
Bẹ́ẹ̀ni.
إذا سب السليل رفيع شأني فخير من إجابته السكوت.
Ó ní ìsá.
إذا سب السليل رفيع شأني لكل القول.
Fún gbogbo ọ̀rọ̀ pátápátá, gbogbo ọ̀rọ̀. Àjùwíbàtún, kò sẹ́yìn tí ò lé sí. Àmọ́ wọ́n ní wà láti Ẹni ìtí ìtọ́ làákàyè tó pé dẹ̀lílù rẹ̀ lérí tọ́rọ̀ bá ṣẹlẹ̀ pé kí ló yẹ kó ṣẹlẹ̀ ń bí, kí ló yẹ kí ń ṣe ń bí.
دليل الأكل. أحيانا الصمت.
Gbogbo ẹni tí ń bá rí tí ń fèsì ọ̀rọ̀ ìrì rẹ̀ pé ni. Ẹni rí ẹ̀ bá pé yóò sùn. Torí kò ní fẹ́ ká pé tó ń sọ wọn tún mú mọ́ wọn lẹ́nu padà mọ́. Ṣé ọtí ọ̀rọ̀ délé ayé ọ̀hún wẹ̀ yára pé ẹ wo àwọn àáfàá wa dáadáa nínú wọn ṣé làbíbù wa.
Pẹ̀lú tara làbá sọ̀rọ̀ ńgbà tọrọ ìṣẹ̀lẹ̀, ẹ pa ni o, ẹ gbọ́dọ̀ pa, ẹ gbọ́dọ̀ ṣégbá. Ńgbà wo yìí máa fà lọ, wọ́n ní kí ló dé tẹnu wo tètè pa kọ́ má bàa kà yín ni.
لكل قول أجوبة ولكن دليل العقل أحيانا السكوت.
Ó nítorí pé
إذا سب الذليل رفيع شأني.
Ẹni bá ní aṣọ gidi lé, yọ́ mọ̀ ń bọ̀, yọ́ mọ̀ ìyá aṣọ gidi o, kò ní sáré fàya, kò ní fàya o. Ẹni bá dé èèyàn yọ́ mọ̀ èèyàn, ẹni bá ṣe wàhálà kó tó rí gíga yọ́ mọ̀ gíga pé gíga ṣe téèyàn destroy. Ó dà mọ́jọ́ tó bá tí wọ́n Ọlọ́run kìíní wọ́n á fi ṣàdánwò fún ọ sẹ̀lílù ní
إذا سب الذليل رفيع شأني.
Ìrọ̀fí àṣà ní awáríṣẹ̀ lílù kan tí sábà rẹ̀ tí wọ́n ń bú, wọ́n ń fẹnu fa sọ rẹ̀, ọmọ ẹgbẹ́ àbí rẹ̀ wọ́n ń fẹnu fa àyà ọlá pòwò òdèyàn, wọ́n ń fẹnu fa abiyè èèyàn ya ń fẹnu fa tó bá àfáàní tó bá rí bẹ́ẹ̀.
فخير من إجابته السكوت.
Ìjà bàtí ṣòkòtò. Àwọn bá lè tó dá láyé, àwọn tó síwájú wa tí wọ́n kọ́ lẹ́nu o, kìí ṣe ní kí wọ́n kọ́, kìí sọ mi.
من إجابته السكوت.
Ó lè tọ́ da tó bá ti dà bẹ́ẹ̀, ẹ̀rì mi ní ìjọba ti èsì tó pọ̀ fọ̀ ń dákẹ́.
سكوت.
Torí tó fi dákẹ́ ìdí méjì ni, bí wọn náà bá ní òfèsì wọn náà tún kó sínú àṣìṣe, torí ẹnu ní bí ni ọ́. Ìdí ẹlẹ́ẹ̀kejì ni pé òun Jésù tọ́lọ́wọ́ bọ̀ ọ̀fọ̀ fún kú ní èsì tọ́lọ́run tí ó fọ ẹnu tọ́lọ́run ju tiẹ̀ lọ. Òun tún dí èsì tọ́lọ́run ọbọ̀ ọ̀fọ̀, òun dìkú ní dídákẹ́ sukut. Ìtí àwọn afá kọ́lẹ̀ nìyẹn lérí gbogbo tí bá ṣẹlẹ̀ lọ́rọ̀ láyé, torí mo gbọ́dọ̀ yanjú ẹ̀ kí n kí àwọn ẹbí ọmọ wípé wọ́n kù rọ́jú. Mo sì fi kí bàbá ọba ìlú Ìlọrin kí wọ́n kù rọ́jú, mo fi kí gọ́fúnà náà ẹgbẹ́ kù rọ́jú, gbogbo àwọn àyímà náà tí wọ́n bá wa nùgbà ìtọ́ àdíbi táyẹ̀ tó gbọ́n náà làfà.
إن نعزيك لا لا ثقة من القلوب ولكن سنة الدين.
سنة دين. Minal wuludi.
من
القلوب ولكن سنة الدين.
ولكن سنة الدين.
سنة دين. Minal wuludi.
من
القلوب ولكن سنة الدين.
Nù ásíkà Tó wọ́n ṣe tá sí àyí náà ni ní kí ní pé ẹkú rọ́jú kéye gbáwà yìí náà ń bẹ lérí sí kàkan nínú ayé, à ń bẹ̀ náà ní kọjẹ́ kógún.
نعزيك. من القلوب
Nínú àlùwòlú wà láti súnẹ̀sìn ni pé bí rẹ̀ bá ṣẹlẹ̀ ká kíyàn pé ẹkú rọ́jú o. Àwọn tó bá kọ́lọ́hún ó ṣàánú wọn.
Àmín.
Bàbá wa ọba ìlú Ìlọrin bá wa ṣàánú wọn.
Àmín.
Gọ́fúnà wa bá wa ṣàánú ẹ̀.
Àmín.
Gbogbo àwọn àyímà dérí gbogbo àwọn àfà ńláńláńlá nínú ìlú tẹ́lẹ̀ yíyí lára tó wọn ò fi yàtọ̀ àfà sí o. Gbogbo àfà ni wọ́n púpọ̀ pé kọ́lọ́hún ó ṣàánú wa, kọ́ má tún jẹ́ ariwo eléyìí má o.
Àmín.
Má jẹ́ ariwo má o.
Àmín.
Gbogbo àwọn tá a fi léyìn náà sọpọ̀ tó ti ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Oṣù tí ń bọ̀ yìí, oṣù àwẹ̀ yìí, oṣù ìwọ ní o. Oṣù tí èèyàn fìbẹ̀rù Ọlọ́run sáwọn èèyàn nínú ọkàn ní o. Oṣù téèyàn ara àwọn èèyàn létí àlìkìámọ̀ ní o. Oṣù tá ara àwọn èèyàn létí kí wọ́n ṣe dáadáa ní o. Oṣù tá a fìdí ẹ̀sìn múlẹ̀ ni kìí ṣe yíò ńlá máa wá ga kámẹ́rà sí. Ní a bá tó bá fẹ́ jẹ́yàn ló jẹ́yàn. Bàbá fẹ́ Ọlọ́run, ọkẹ́ ìṣọlọ́run, ọkọ̀jú sí iná. Ẹjá kò bí ìrégbé yìí, ẹjá kò bí ìrégbé. Ẹnu ló bá ń bí, ẹnu tó bá ń bí ayọ́ alladhina amanu.
اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون.
Subhanallah. Ogun omi ká nípalẹ̀mọ́ fún dáadáa.
Gbogbo ẹ̀yin tí Ọlọ́run wá fọ̀rọ̀ wa yé, tẹ́jú olùfẹ́ Ọlọ́run lára wa, gbogbo ẹ̀yin tẹ́jú olùfẹ́ Ọlọ́run lára wa, kódà ìfẹ́ ó tún mẹ́lòmí fi kára sọ̀rọ̀ tó tún fẹ́ sì sọ pé àní tẹ́wù iṣẹ́ kò sí tẹ́lẹ̀ nípa miskínú, ó dàbí ṣẹbọ òun náà látẹ̀lẹ̀ Ọlọ́run níjẹ́ ṣẹbọ.
Àmín.
Dákun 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 dákun, àní ṣẹbọ. Gbogbo yẹn bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tọ́rọ̀ bá ti délẹ̀ tẹ́ máa gbìjà, tẹ́ máa kọ́mẹ́ǹtì, Ọlọ́run ní bókọ ti yín náà jẹ́.
Àmín.
Ọlọ́run ní bó yọ fẹ́ràn yín o.
Àmín.
Ọlọ́run ó san yín lẹ́san jù yín tèmi lè san yín lọ. Èmi ò lẹ́san àkàtì sẹ́yìn.
Àmín.
Bẹ̀tí Ọlọ́run ọba yọ dákun, yọ dákun, Ọlọ́run ọba mi san yín lẹ́san.
Àmín.
Gbogbo ẹ̀yin tí ẹ dìde ọ̀rọ̀ tọ́rọ̀ bá ṣẹlẹ̀, àfáà wa sọ ẹ̀bùn Kùránì náà jó ní. Nígbà tọ́rọ̀ wàhálà Ìjẹ̀bú ṣẹlẹ̀, àfáà náà jáde, àkọ́yẹ kó rí báyìí. Gbogbo orú iye yí bẹ́ẹ̀ àtàwọn míì tí ìmú kọ wọn bẹ́ẹ̀, ọmọ àlùbáríkà náà òun náà dìde. Gbogbo iye yí bẹ́ẹ̀ tẹ́ dìde, tẹ́ ń dìfẹ́ǹdì òótọ́, tẹ́ dó lérí òótọ́, ọlọ́mọ́sà san gbogbo yín lẹ́san dáadáa. Ọlọ́mọ́sà san gbogbo yín lẹ́san dáadáa. Ọlọ́run kó dúpẹ́ gbogbo yín pátápátá. Jẹ́ àjọ láti pẹ́pẹ́pẹ́pẹ́, ó fún wa ní gbogbo ẹ̀mí àlàáfíà ara, àlùbáríkà ọlá Nábì wa Muhammad, ọlá àwọn ẹni Ọlọ́run. Salatul Fati. Sẹ́ra sayyidina Muhammad al-Fatih ma ughliqa wal khatim lima sabaqa aliyaka katifi. Ọlọ́run ó dúpẹ́ o. Gbogbo inú wa mo dá ọkọ̀ sí Làbíbù lẹ́ẹ̀kan tí mo ti dúpẹ́ fàáfà, ọlọ́mọ́sà dúpẹ́ fàáfà o. Dúpẹ́ gbogbo iye yí bẹ́ẹ̀ o. Bàbá àmọ́mọ́fà, ọlọ́mọ́sà bá ń tọ́jú àfà. Ọlọ́run kó wà pẹ̀lú mọ́mọ́fà, Ọlọ́run bá tọ́jú àfà, Ọlọ́run bá tọ́jú àtẹ́nì kọ̀ọ̀kan bẹ́ẹ̀ kájọ láti pẹ́ ni. Gbogbo àwọn náà tọ́lọ́run tí ọ̀rọ̀ yé, ọlọ́mọ́sà jọ́rọ̀ yé wọn. Ọlọ́run kó bó ń kálukú bó ń sùúrù ọlá nàbí, ọlá títóbi ọlá wàlá hawla wàlá quwwata
illa billahi al-aliyyil azim.
Ogun omi ká nípalẹ̀mọ́ fún dáadáa. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run wá fọ̀rọ̀ wa yé, tẹ́jú olùfẹ́ Ọlọ́run lára wa, gbogbo ẹ̀yin tẹ́jú olùfẹ́ Ọlọ́run lára wa, kódà ìfẹ́ ó tún mẹ́lòmí fi kára sọ̀rọ̀ tó tún fẹ́ sì sọ pé àní tẹ́wù iṣẹ́ kò sí tẹ́lẹ̀ nípa miskínú, ó dàbí ṣẹbọ òun náà látẹ̀lẹ̀ Ọlọ́run níjẹ́ ṣẹbọ.
Àmín.
Dákun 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 dákun, àní ṣẹbọ. Gbogbo yẹn bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tọ́rọ̀ bá ti délẹ̀ tẹ́ máa gbìjà, tẹ́ máa kọ́mẹ́ǹtì, Ọlọ́run ní bókọ ti yín náà jẹ́.
Àmín.
Ọlọ́run ní bó yọ fẹ́ràn yín o.
Àmín.
Ọlọ́run ó san yín lẹ́san jù yín tèmi lè san yín lọ. Èmi ò lẹ́san àkàtì sẹ́yìn.
Àmín.
Bẹ̀tí Ọlọ́run ọba yọ dákun, yọ dákun, Ọlọ́run ọba mi san yín lẹ́san.
Àmín.
Gbogbo ẹ̀yin tí ẹ dìde ọ̀rọ̀ tọ́rọ̀ bá ṣẹlẹ̀, àfáà wa sọ ẹ̀bùn Kùránì náà jó ní. Nígbà tọ́rọ̀ wàhálà Ìjẹ̀bú ṣẹlẹ̀, àfáà náà jáde, àkọ́yẹ kó rí báyìí. Gbogbo orú iye yí bẹ́ẹ̀ àtàwọn míì tí ìmú kọ wọn bẹ́ẹ̀, ọmọ àlùbáríkà náà òun náà dìde. Gbogbo iye yí bẹ́ẹ̀ tẹ́ dìde, tẹ́ ń dìfẹ́ǹdì òótọ́, tẹ́ dó lérí òótọ́, ọlọ́mọ́sà san gbogbo yín lẹ́san dáadáa. Ọlọ́mọ́sà san gbogbo yín lẹ́san dáadáa. Ọlọ́run kó dúpẹ́ gbogbo yín pátápátá. Jẹ́ àjọ láti pẹ́pẹ́pẹ́pẹ́, ó fún wa ní gbogbo ẹ̀mí àlàáfíà ara, àlùbáríkà ọlá Nábì wa Muhammad, ọlá àwọn ẹni Ọlọ́run. Salatul Fati. Sẹ́ra sayyidina Muhammad al-Fatih ma ughliqa wal khatim lima sabaqa aliyaka katifi. Ọlọ́run ó dúpẹ́ o. Gbogbo inú wa mo dá ọkọ̀ sí Làbíbù lẹ́ẹ̀kan tí mo ti dúpẹ́ fàáfà, ọlọ́mọ́sà dúpẹ́ fàáfà o. Dúpẹ́ gbogbo iye yí bẹ́ẹ̀ o. Bàbá àmọ́mọ́fà, ọlọ́mọ́sà bá ń tọ́jú àfà. Ọlọ́run kó wà pẹ̀lú mọ́mọ́fà, Ọlọ́run bá tọ́jú àfà, Ọlọ́run bá tọ́jú àtẹ́nì kọ̀ọ̀kan bẹ́ẹ̀ kájọ láti pẹ́ ni. Gbogbo àwọn náà tọ́lọ́run tí ọ̀rọ̀ yé, ọlọ́mọ́sà jọ́rọ̀ yé wọn. Ọlọ́run kó bó ń kálukú bó ń sùúrù ọlá nàbí, ọlá títóbi ọlá wàlá hawla wàlá quwwata
illa billahi al-aliyyil azim.